As you can see, it is ongoing. Instead of you going to stress yourself in the bank, we are here changing the old Naira notes. And this is as a result of the unreserved and more to be work of the incoming President of the Federal Republic of Nigeria,
Ẹ jẹ́ ká jíjó kọ̀ọ̀kan tó sùn lọ́wọ́. Ká jíjó kọ̀ọ̀kan tó sùn lọ́wọ́.
Alhaji Bola Ahmed Tinubu Asiwaju. The ongoing program is proudly sponsored and powered by Tinubu Mobilization Squad. Don't forget to get your PVC. Don't forget to get your PVC. Vote Tinubu. On your mandate, we shall stand, Tinubu.
Ọmọ lóòdó rẹ̀.
Eh?
Ó dọ̀ méjì kú, ó dọ̀ méjì iṣẹ́. Àkúdànù lọ́dọ̀ ọdẹ àkànbí ẹgbẹ́. Ìdá fáwọn yìí ìdá aṣíwájú. Àkànbí kì í fi ìkọ̀ ṣe ẹ̀.
On your mandate, we shall stand, Asiwaju.
Aṣíwájú wọn ṣe kọ́ nílé, ó ṣe dáadáa. Àkànbí ó ṣe kọ́ nílé, ó ṣe dáadáa. Aṣíwájú ṣe balẹ̀ tó, ó ṣe
On your mandate, we shall stand, Asiwaju.
àsìkò tí tó kásẹ̀ sọ ẹ̀fún. Àsìkò tí tó kásẹ̀ sọ ẹ̀fún. Àsìkò tí tó kásẹ̀ sọ ẹ̀fún. Àsìkò tí tó kásẹ̀ sọ ẹ̀fún.
The ongoing program is proudly sponsored by Tinubu Mobilization Squad,
Koríko mi rẹ̀.
North Central, thanks to Kogi State, thanks to Kogi Central.